Òwe tí òní lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV: A kò lè tìtorí pé omi pa ẹnìkan lórí, ẹ̀ parí ẹ̀. Ìparí rẹ̀ rèé: a kò lè tìtorí pé omi pa ẹnìkan lórí, ká má mumi mọ́. A kò lè tìtorí pé omi pa ẹnìkan lórí, ká má mumi mọ́. Ìtumọ̀ rẹ̀ rèé: a kò lè tìtorí pé àwọn ìjákulẹ̀ kan dé bá ẹnìkan lórí àwọn iṣẹ́ kan tàbí orí àwọn nǹkan kankan tó ṣe, kó wá túmọ̀ sí pé àwa náà ò gbọ́dọ̀ wá dáwọ́lé e. Ohun tí ò gbé lágbájá ó lè padà gbé tàkasúfèé. Ohun tí ò gbé ẹnìkíní ó lè padà gbé ẹnìkejì. Nítorí pé ìjàmbá ọkọ̀ ń pani kò túmọ̀ sí wípé a ò wá ní wọkọ̀ mọ́. Torí pé àwọn ìṣòro kan ń dé bá ẹnìkan nítorí pé ó gbé àwọn ìgbésẹ̀ kan tàbí ṣe àwọn nǹkan kankan kò túmọ̀ sí pé àwa ò wá ní ṣe é, nítorí wípé bá a bá ṣe é, á ṣara wa lóore, á ṣe wá láǹfààní. Àdúrà làwa ó fi kún kólúwa ó ṣe tiwa níre. Ìkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV jẹ́ ìkànnì tó ti lè ríròyìn bó ṣe ń lọ wò nígbà gbogbo. Ọ̀pọ̀ ló ti ń fojú sọ́nà fáwọn ojúlówó ìròyìn àti ètò lédè àbínibí wa. Kí ẹ lè máa rí wò, ẹ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell, option all, ẹ like ẹ, kẹ́ comment, ló bá tán. Gbogbo ìgbà tí ìròyìn bá ti balẹ̀ wàjà nìsọfúnni yóò máa dé sọ́dọ̀ yín. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ojúlówó ìsọfúnni, ẹ máa wò ó lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.